Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ ayọ̀ ni. Tàdé tàdé báyìí náà ni ọba fi ń wọ̀lú, tìlẹ̀kẹ̀ tìlẹ̀kẹ̀ lolóyè ló fi ń wọ ìlú ní tiẹ̀. Kódà babaláwo kò ní wọ̀lú láì gbọ́pọ̀n fádání. Àwa náà wọ̀lú tóhùn tóhùn wa. Ìṣọ̀lá adé láàárọ̀ ní adé wẹ́rẹ́wẹ́rẹ́ bèjì alẹ́, adé kùtùkùtù bèjì òwúrọ̀, adé pápápá bèjì ìyálẹ̀ta. Ìdẹ́ta adé lónìí yìí, adé tọ́látọ́lá, adé tòwótòwó náà la fi kì í kàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Adé láàárọ̀ ní ìyí, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko, ẹ ṣe ààrẹ. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ méjì lẹ́kọ̀ọ́ ló kọ bàbá tó bí lọ́mọ olómi ọgbọ́n làwọn èèyàn pè mí. Ọmọ ará akíní mímọ̀ jó mẹ́jọ mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Àtúntì kò dé láàárọ̀ níyì, ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín láwọn kókó inú ìròyìn tẹ́ ẹ máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nígbà tá a bá ti dé látòrí pápá láàárọ̀ níyì. A máa mú ìròyìn wá lóríṣiríṣi nínú àwọn ìwé ìròyìn tá a ti kó wá tó ti pọ̀ rẹpẹtẹ. Nínú ìwé ìròyìn Daily Trust, a máa mú ìròyìn wá fún yín wípé àwọn agbésùmọ̀mí wọ́n máa ṣe ìkọlù sí ààfin kábíyèsí emir kan ní apá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn mẹ́ta. Ẹ wọ ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Kábíyèsí yìí, wọ́n ti ń tọpinpin rẹ̀ látọjọ́ tó ti pẹ́, bíi pọ́ fẹ́ gbé ọfẹ́ gbé. Kábíyèsí yìí tún padà, òun náà tún fẹ́ wá gbé báyìí o. Ìwé ìròyìn Daily Trust òun náà ni ẹ ti rí yẹn kà láàárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn Daily Trust náà bákan náà, àwọn tó jẹ́ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún House of Rep, ni wọ́n ti ń pe àjọ tó rí sí ètò ájì lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé kí wọ́n jáde lóní gbangba gbangba láti wá ṣàlàyé ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ ájì títọ́dún 2024, ọ̀nà tí yóò gbà, kí wọ́n wá ṣàlàyé fún àwọn èèyàn kí wọ́n lè mọ kúlẹ̀kúlẹ̀. Ìwé ìròyìn Daily Trust náà lẹ́ ti gbọ́ yẹn. Bákan náà, nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ìníyìí, béèyàn bá ilé ìṣàìsàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ó rugi oyin ni, nítorí wípé wọ́n sọ wípé owó oògùn tó tẹ̀ jẹ́ wípé tó wọ́n fi máa ń wo àìsàn ibà, owó oògùn òyìnbó òun náà ló ti gbé wọn sókè sí pẹ̀lú ìdá 23, 23% lówó yìí ló tún fi gbé wọn sókè sí i. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ ní, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀. Ó ní àwọn ìpinnu kan tí máa máa gbé, ìpinnu tó nágbára tó nípọn ni. Ẹ̀kú palẹ̀mọ́ ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Nation náà ni ògbìn yẹn náà jáde nínú ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó sọ. Nínú àwọn tí wọ́n sá lọ, àwọn 199 tí wọ́n sá lọ ní ibi ìkọlù omi eléyìí tó ṣẹlẹ̀ ní agbègbè Suleja ní ìpínlẹ̀ Niger, ní ibi tí wọ́n ń kó àwọn ẹlẹ́wọ̀n sí, agbègbè ibi ọgbà àtúnwàṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ní àwọn tó sá lọ, wọ́n ti rọ́wọ́ tó 14 padà nínú wọn. Ìwé ìròyìn Platform Times náà ni ó gbé yẹn jáde láàárọ̀ ní. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí, kí lorúkọ rẹ̀, ẹgbẹ́ iléeṣẹ́ tó ń rí sí kíkó epo rọ̀bì wọlé àti jáde àti pín epo pẹtiró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NNPC, wọ́n ti jáde wá sọ̀rọ̀ lórí bí àwọn nǹkan ṣe ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ pẹtiró, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń tò nílé epo báyìí tí epo ò fi tó ní ilé epo. Wọ́n ti jáde, wọ́n wá sọ kúlẹ̀kúlẹ̀, wọ́n ti da ẹ̀bi rẹ̀. Ta ló da ẹ̀bi rẹ̀ lé lórí báyìí? Kúlẹ̀kúlẹ̀ nínú ìwé ìròyìn Punch náà lẹ ti gbọ́. Bákan náà, nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyì, Ganduje ló mà ti sọ fún àwọn tí wọ́n fi ẹ̀rúnú wọn Tí wọ́n ń bínú o ní ìpínlẹ̀ Ondo wípé ẹ̀já farabalẹ̀ ká gbádé fẹ́ni Tádé yẹ fún o, ẹ̀já fi Lucky Ayédàtiwa lẹ̀, ẹ̀jọ́ lọ sáà tirẹ̀. Ẹ̀ bákan náà báyìí bá gbà wá, a máa jábọ̀ fún yín ètò ìdìbò abẹ́lé tó wáyé ní ìpínlẹ̀ Ondo nínú ẹgbẹ́ òṣèlú PDP lánàá òde òní yìí. Wọ́n ti kéde ẹni tó jáwé olúborí o. Agboola Ajayi ló jáwé olúborí. Agboola Ajayi sì ti fi gbà kan jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà tẹ́lẹ̀ rí. Ẹ wò ó, ẹja lọ sókè lọ́hùn ká lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ Sport lórí pápá. Ńgbà bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lẹ́ẹ̀ máa gbọ́ kúlẹ̀kúlẹ̀. À ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo tí bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùbí àjírẹ́bí, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí Jímọ̀ òní láyọ̀ àti àlàáfíà, ànífi lè ṣe àṣemọ́ lókè erùpẹ̀. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sábàlá takùn ní látòrí pápá BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Níbí la ó ti máa fún yín ní ìròyìn eré ìdárayá nọ́mọ́nọ́mọ́ kí tí yín má bàdé sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wá àwa lókàn àwa náà ni àwọn èèyàn tí ń bá dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà. Ẹ jẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín ní kẹ́ láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ojú ni mímì kì í ṣàmì forúkọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé dọ́jà ni èmi ti ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́. Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà láì dènà pinnu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ ká tì í síbó kó lè ṣe bẹ́ẹ̀, kó lè jẹ́ bó ṣe yẹ kó jẹ́ láàárọ̀ yìí. Ó yá, ẹ ká sọ̀rọ̀ nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United àti Remo Stars ni wọ́n máa ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n tuntun sún síwájú báyìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ ni yóò máa wáyé lọ́jọ́ 5 oṣù 5 ọdún tí a wà yìí, ọjọ́ Àìkú Sunday ló bọ́ sí. Wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló yẹ kó ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n torí bí ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United ṣe ń kópa níbi ìdíje CAF Confederation Cup ni wọ́n ṣe sún ìfẹsẹ̀wọnsẹ̀ náà sí iwájú. Ọ̀rọ̀ tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ẹnìkan tí ń ṣe aṣojú fún ẹnìkan kan gbòógì lára ìgbìmọ̀ NPFL, ìyẹn Davidson Owumi, òun ló sọ ilé ìdí mímọ̀ nínú àròkọ yẹn lẹ́tà tó fi ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì tí ọ̀rọ̀ náà kàn. Ó ní ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ ni yóò máa wáyé ní ilé pápá ìṣeré Remo Stars ní ìlú Ìkẹ́nnẹ́ nígbà tí wọ́n sọ di mímọ̀ nínú àròkọ náà. Ẹ má gbàgbé pé ikọ̀ Rivers United ni wọn kò tí ì fìdí rẹmi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ti gbá kẹ́yìn. Tàbá ń sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars, àwọn náà wọ́n fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Katsina United lọ́jọ́bọ̀ Thursday àná láti ṣe kíni, láti sún sókè lórí tábìlì ìdíje orílẹ̀-èdè Nàìjíríà EPL. Ẹ̀yà, ẹ jẹ́ ká kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà ká tún lọ sí orílẹ̀-èdè Nàìjíríà, ìpínlẹ̀ Ògùn la fi ìdí kalẹ̀ sí báyìí. Ẹ rántí arákùnrin yìí, chess master ló máa ń pè é, àwọn tí wọ́n máa ń ṣe eré aláyò yẹn tí wọ́n máa ń gbé ọba queen, ó ti yé yín bẹ́yẹn. Túndé Ọ̀nàkọ̀yà, lẹ́yìn tó fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí Guinness World Record holder for longest chess marathon nínú ìwé ìtàn, ẹni tó play irúfẹ́ ayò yẹn tó play ẹ̀ tó fi pẹ́ jù dáadáa, òun ni Túndé Ọ̀nàkọ̀yà tí ó ti fi ìtàn rẹ̀ múlẹ̀ báyìí ní àná òde yìí nígbà tó ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Níbẹ̀ ni wọ́n ti fi àmì ẹ̀yẹ kan dá lọ́lá láti jẹ́ aṣojú ìpínlẹ̀ Ògùn nípa ti eré ìdárayá, ambassador, sport ambassador, òun ni wọ́n fi Túndé Ọ̀nàkọ̀yà jẹ lánàá.
Lásìkò tí òun àti àwọn ọba ọba àti àwọn èèyàn rẹ̀ tó fi mọ́ bàbá àti ìyá rẹ̀ tí wọ́n ṣe àbẹ̀wò sí gómìnà Dàpọ̀ Abíọ́dún ní Òkè Mòsán ní àná òde yìí. Níbẹ̀ ni gómìnà ti gbé oríyìn fún pé nítorí èyí tó ṣe yìí, a máa bẹ̀rẹ̀ sí ní ṣe irúfẹ́ eré ìdárayá ayò èyí tí wọ́n yàn láàyò ní ìpínlẹ̀ Ògùn káàkiri. Ó fi àsìkò náà sọ di mímọ̀ pé àwọn tí ń gbáradì fún ìdíje Sport Festival èyí tí ìpínlẹ̀ Ògùn yóò máa ṣe ìgbàlejò rẹ̀. Bẹ́ẹ̀ ló ti sọ di mímọ̀ pé gbogbo nǹkan wọ̀nyí àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ láti bu ọlá fún Túndé Ọ̀nàkọ̀yà látàrí bó ṣe mú oríyìn wá fún ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà. Má gbàgbé pé Àgọ́ Ìwòye ní ìlú tí arákùnrin yìí ti ṣẹ̀ wá. Lákòótán, Túndé Ọ̀nàkọ̀yà dúpẹ́ lọ́wọ́ gómìnà dáadáa. Ó ní òun dúpẹ́ fún àǹfààní ńlá èyí tí wọ́n ṣe fún òun yìí. Òun sì mọ̀ wípé pẹ̀lú ipò rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn lásìkò yìí, òun á gbìyànjú gbogbo ohun tó yẹ kí òun ṣe. Ẹ wo Ọ̀nàkọ̀yà ó sọ̀rọ̀ ilẹ̀kùn, dúpẹ́ lọ́wọ́ àwọn ọba aládé ládé tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà ní pé wọ́n ṣe wọ́n kó ìfọmọ ènìyàn ṣe. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún àdúrótì àtìlẹ́yìn tí wọ́n ṣe fún òun nígbà tí òun ṣe irúfẹ́ eré ìdíje náà ní òkè òkun. Ó yá, ẹ jẹ́ ká dúró, ẹ ká kúrò lọ́dọ̀ ti Túndé Ọ̀nàkọ̀yà, ká bọ́ sí ọ̀dọ̀ ẹnìkan tó tún jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, Nathan Tella. Òun ló ti ń sọ ìrírí rẹ̀, ohun tó fi ojú rí lásìkò tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ó ní ẹ wò ó, bí mo ṣe kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, bí ìjákulẹ̀ ló ṣe jẹ́ fún mi o. Ẹ má gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ló lò ọdún 10 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal kí wọ́n tó yọ̀ǹda rẹ̀ ní ọdún 2017 wípé kó máa lọ láyọ̀ àti àlàáfíà, lẹ́yìn tí kò ṣe bẹ́ẹ̀ tí yóò bá àwọn ìgbédeke kan èyí tí wọ́n fi sílẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Tella ló wá sọ di mímọ̀ pé kódà kò wá tútọ́ síbẹ̀ o, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Reading, Norwich City wọ́n tún kàn òun wípé àwọn kò lè gba òun mọ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Southampton kí wọ́n tó tẹ́wọ́ gba òun. Ẹ má gbàgbé, wọ́n tún rán lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Burnley pẹ̀lú àdéhùn àyálò, ìyẹn loan, kí wọ́n tó wá tà á pátápátá lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ní sáà tí ó kọjá. Ẹ wá wo ibi tí Ọlọ́run wá yí ọ̀rọ̀ Tella gbà báyìí, bó ṣe lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, òun ni wọ́n gba ìdíje ife ẹ̀yẹ ti líìgì orílẹ̀-èdè Germany, ìyẹn German Bundesliga. Eléyìí ló fi wá ṣàlàyé pé ohun tójú òun ti rí nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kì í ṣe kèrémí o. Ó ní kódà lásìkò kan òun ò mọ nǹkan tí òun lè ṣe mọ́, bóyá kóun takú sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni àbí kóun finú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ kóun sì lọ wá nǹkan míì ṣe. Ó ní òun bá àwọn mọ̀lẹ́bí òun sọ̀rọ̀, agent òun, aṣojú òun, òun bá wọn sọ̀rọ̀, wọ́n sì gbà òun ní àmọ̀ràn tó dáa èyí tó ṣe ìwúlò fún òun lásìkò yìí. Ẹ wo, ó dúpẹ́ o ní pé ibi tí ọ̀rọ̀ òun já sí kò ń ṣe ibi tí ó burú púpọ̀. Ẹ wo, Nathan Tella òun ló sọ eléyìí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Adémọ́lá Lookman, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Wọ́n mà ti rí oríyìn ìgbà lánàá látàrí bí ó ṣe rí góòlù kan gbá wọlé tí ó sì ṣe ìrànlọ́wọ́ kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina láti jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-1 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ ti ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin lórílẹ̀-èdè Italy tí wọ́n pè ní Coppa Italian Cup, èyí tí ó wáyé ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Kò pẹ́ bí wọ́n ṣe gbé Lookman wọlé ló gbá góòlù kan wọlé, ló tún ṣe ìrànlọ́wọ́. Ẹ wò ó, gbogbo eléyìí ló jẹ́ kí wọ́n máa gbé oríyìn fún Adémọ́lá Lookman fún ipa ribiribi tó ṣe lọ́jọ́ tí à ń wò yìí. Ibi tọ́rọ̀ wá dídò yìí, Adémọ́lá Lookman àti ikọ̀ rẹ̀ Atalanta ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tí a wà yìí láti mọ ẹni tí yóò máa gba irúfẹ́ ife ẹ̀yẹ tí wọ́n pè ní Coppa Italian Cup. Ọ̀yá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Osimhen. Kí ló ń ṣẹlẹ̀ sí Victor Osimhen? Nǹkan kan ò ṣe ó láburú ò ṣẹlẹ̀ sí Victor Osimhen. Òun fúnra lára rẹ̀ ló ń sọ̀rọ̀ lásìkò yìí. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé lọ́pọ̀ ìgbà ni àwọn èèyàn tì mí sí ìlànà tí Didier Drogba fi ń gbá bọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà náà. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen òun ló ṣàlàyé gbogbo eléyìí pọ̀. Ọ̀pọ̀ ìgbà ni òun ti máa ń sọ fún àwọn èèyàn pé ẹni tí òun ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere òun Didier Drogba, òun ò sì kábàámọ̀ bóun ṣe Yàn án láàyò. Òun nígbà tí òun wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí òun ṣẹ̀ ń dàgbà bọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àwọn èèyàn ni wọ́n tí òun sí pé gbá bọ́ọ̀lù bíi Didier Drogba, wàá rí ọ̀nà lọ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní ṣáájú òun kọ́kọ́ fẹ́ tọ ìlànà yẹn, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn òun ṣe bẹ́ẹ̀, òun tọ ìlànà ti Didier Drogba, òun sì rí pé òun kò kábàámọ̀. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, àtìgbà tí mo ti ń ṣe bíi Drogba, tí mo ti ń gbá bọ́ọ̀lù ní ìlànà tiẹ̀ ni inú mi ti ń dùn, ayọ̀ mi ti ń kú. Ẹ wò ó, Osimhen ló ṣàlàyé ìbáṣepọ̀ àti bí gbogbo ìwàsí ìjọ bó ṣe ń ṣe lórí pápá bó ṣe jọmọ́ ti Didier Drogba. Kò wá tán níbẹ̀ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹ jẹ́ ká máa sọ pé ìjákulẹ̀ lórí Victor Osimhen náà ni o. Ìjákulẹ̀ ló ṣeéṣe kó dé bá ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Arsenal, Chelsea àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n fojú sí Victor Osimhen lára wípé àwọn fẹ́ rà á. Níbi tọ́rọ̀ dé dúró báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Germany, ìyẹn Paris Saint-Germain, PSG, ni wọ́n ti ṣetán láti gbé owó rọ̀gbùrọ̀gbù, ìyẹn €120 million sílẹ̀ láti ra Victor Osimhen lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Wọ́n ní eléyìí ló wáyé látàrí àwọn àṣeyọrí tó lọ́rìn tó ṣe tọ́ka sí èyí tí Victor Osimhen tó ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ má gbàgbé o, lẹ́yìn ọdún gbọ́rọ̀ tí wọ́n pòǹgbẹ fún àmì ife ẹ̀yẹ Scudetto lórílẹ̀‐èdè Italy, ó gbà fún wọn. Bẹ́ẹ̀ náà ló tún ṣe ìrànlọ́wọ́ oríṣiríṣi góòlù fún wọn. Ẹ má gbàgbé, ní oṣù kejìlá ọdún tó kọjá lòun fúnra lára ẹ̀ tọwọ́ bọ ìwé àdéhùn láti fẹsẹ̀ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Eléyìí ló jẹ́ kí owó tí wọ́n gbé lé lórí ó ṣe bẹ́ẹ̀ ó wá pọ̀ jàǹtìrẹrẹ báyìí. Ní báyìí, ikọ̀ PSG ni wọ́n ti ṣetán láti san àdúró owó yìí. Ẹ wo àti mọ̀bí tọ́rọ̀ náà máa já sí. Èèlò gan ni Victor Osimhen yóò máa gbà tó bá di agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG? Ó yá, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Spain níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Xavi Hernandez, ó mà ti sọ ọ́ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo, ìròyìn ti tàn kárí ayé wípé mo ti yí ìpinnu mi padà, mo ti fẹ́ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn. Xavi Hernandez ló ti wá sọ di mímọ̀ lánàá láti ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ wípé ẹ wò ó, àwọn ìdí kan wà tó mú mi tẹsẹ̀ dúró nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó ní lótìtọ́ àti lódodo, oṣù kínní ọdún tá a wà yìí ni mo kéde rẹ̀ wípé mi ò ní tẹ̀síwájú mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ìparí sáà tí a wà yìí, ṣùgbọ́n ẹnu tí wọ́n sọ pé Adégún ló ti sọ pé Adé ògún mọ́ lórí ọ̀rọ̀ pé mo fẹ́ kúrò àbí mo sì fẹ́ dúró. Ó wá ṣàlàyé pé lẹ́yìn ìpàdé tóun ṣe pẹ̀lú ààrẹ ikọ̀ Barcelona, ìyẹn Joan Laporta àti Deco, òun rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n ní ọjọ́ iwájú rere àti pé òun rí ìfẹ́ lójú àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, òun ò sì fẹ́ ṣe àṣekù iṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Òun rí pé ọjọ́ iwájú yẹn dára, òun sì fẹ́ jẹ nínú ẹ̀gúsí tí òun ṣiṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, òun lòun sè é, òun dẹ̀ gbọ́dọ̀ jẹ nínú ọbẹ̀ yìí. Eléyìí ni Xavi Hernandez ó fi ṣàlàyé àwọn ọ̀rọ̀ ìdí tó fi tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó yá, ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Germany. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Germany? Agbábọ́ọ̀lù kan tó jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ìyẹn Jamal Musiala, òun ni wọ́n ti ń sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ó ní ìwà ohun àmúyẹ tó tọmọ́ ti Messi. Òun fúnra lára ẹ̀ ló ti wá sọ̀rọ̀ pé ẹ má fi mí wé o, ẹ má fi kún ikú, ẹ má fi wé oorun rárá, ó jìnnà síra wọn, ẹ má fi mí wé Messi, ẹni ọdún 21 sì ni mí, báwo ni mo ṣe wá fẹ́ máa hùwà bíi Messi lásìkò yìí? Mission Impossible, òun ló fi ṣe àkọlé ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó sọ láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ náà wípé wo Messi, tá bá ń sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè àgbáyé, kì máa ń ṣe ẹnìkan tá lè fọwọ́ rọ́ dànù sẹ́yìn. Àwọn ìtàn tó ti wá kọ sílẹ̀ ńkọ́, mélòó la fẹ́ kà nínú ẹ̀yìn àdípèlé Lionel Messi? Musiala yìí ló wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má fi mí wé Messi o, ẹ jẹ́ kí n máa bá tèmi lọ lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ láti ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ ń tẹ́ bá lọ fi mí wé, ẹ má jẹ́ kí n ṣe àṣedànù lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Òun ni agbábọ́ọ̀lù yìí ló fi ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ fún gbogbo àwọn èèyàn ẹni tí ọ̀rọ̀ kàn. Ẹ wò ó, ṣẹlẹ̀ lánàá. Kí ló ṣẹlẹ̀ gangan lánàá? Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wọ́n fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù Brighton pẹ̀lú àmì ayò mélòó? 4-0. Òun ni wọ́n fi àgbà hàn wọ́n lánàá. Ẹnìkan tó wá jẹ́ ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù èyí tó gbá góòlù wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ìyẹn Phil Foden, ni wọ́n ti sọ di mímọ̀ pé òun fúnra lára ẹ̀ ó ti fi ìtàn balẹ̀ lábẹ́ Akọ́nimọ̀ọ́gbá ìyẹn Pep Guardiola. Lẹ́yìn Messi àti Erling Haaland, òun náà ló kàn báyìí nípò kẹta gẹ́gẹ́ bí ọ̀dọ́ agbábọ́ọ̀lù èyí tí ó ti gbá góòlù tó lé ní 50, ìyẹn 50 goals tó ti gbá wọlé nínú ikọ̀ agbábọ́ọ̀lù èyíkéyìí tí Pep Guardiola bá ti jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn níbẹ̀. Wọ́n ní àwọn tó ti ṣe léyìí síwájú náà ní Messi àti Haaland níbi tí wọ́n ti ṣe irú eléyìí. Wọ́n ní 51 làwọn wà ní tiwọn méjèèjì tí mo mẹ́nubà ṣáájú, ṣùgbọ́n Phil Foden ó ti wá wà ní ipò kẹta báyìí, ó ń tọ̀ wọ́n lẹ́yìn pẹ̀lú 50 góòlù èyí tó ti gbá wọlé, èyí tí ó pé ní àná lásìkò tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton. Ó yá, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yẹn, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn gangan, ìyẹn Pep Guardiola, fúnra lára rẹ̀ ló ti wá sọ̀rọ̀ wípé ẹ wò ó, tá a bá tiẹ̀ ná ikọ̀ agbábọ́ọ̀lù Manchester Brighton pẹ̀lú àmì ayò 4-0, kò túmọ̀ sí wípé àwa la máa gba ife ẹ̀yẹ EPL o. Kékulé yín kó gbọ́ kó lọ sọ fún toko, ẹ jẹ́ ká rárá máa tọ̀ ọ́ lọ bó ṣe wà lásìkò yìí. Lótìtọ́ àti lódodo ni wọ́n jáwé olúborí lánàá pẹ̀lú àmì ayò 4-0 nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Brighton. Ní báyìí, Pep Guardiola ló ti wá sọ di mímọ̀ pé àṣeyọrí yẹn kò garanti o, kò sọ wípé àwa la máa ṣe kíni, la máa gba ife ẹ̀yẹ English Premier League. Ẹ mọ̀ wípé a ṣe ní àwọn èèyàn kan níwájú, bó tilẹ̀ jẹ́ pé àmì kan báyìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal fi ń là wá, ṣùgbọ́n a ṣì ní ìfẹsẹ̀wọnsẹ̀ kan lọ́wọ́ èyí tá a ti gbà. Pep Guardiola ló bá ikọ̀ ìkànnì ìgbóhùnsí afẹ́fẹ́ eléré ìdárayá Sky Sports ló bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ lánàá wípé lótìtọ́ ẹ jẹ́ ká máa yọ̀, ẹ jẹ́ ká máa dunnú báyìí wípé a ti ń súnmọ́ àti gba ife ẹ̀yẹ, ṣùgbọ́n èyí tá a ṣe lálẹ́ àná yẹn kò túmọ̀ sí pé àwa ní ife ẹ̀yẹ náà máa tẹ̀ lọ́wọ́ lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, ìyẹn England. Ẹ wo, oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti eré ìdárayá ẹ̀yẹn láti orí pápá BGI TV láàárọ̀ yìí. Ẹ má gbàgbé láti máa ṣe eré ìdárayá, torí bí ẹ bá ń ṣe eré ìdárayá, a máa ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀ sẹ́yìn gan tẹ́ ẹ lérò pé a ṣeré ìdárayá tí mò ń ṣe yìí ṣóun ló ń ṣe mí ní àǹfààní púpọ̀ yìí, ìbá dára kí n ti bẹ̀rẹ̀ láti ọjọ́ pípẹ́. Kò tí ì pẹ́ jù o, ẹ sì máa ṣe kó lè máa ṣe bó ṣe yẹ kó máa ṣe lágọ̀ọ́ ara yín. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fólókó, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ̀ẹ́dẹ̀ wọn á gbàgbé láti darapọ̀ mọ́ alójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wo, títí dìgbà mìíràn, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n. Ire o, ire kàbìtì.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà láti orí pápá. Ọ̀dà mi lójú pé ẹ̀jẹ̀ gbádùn ìròyìn eré ìdárayá ti tààrọ̀ níyì. Ẹ wá jẹ́ káwa náà máa fi iṣẹ́ ká máa fi ṣèlú aláìkáwa náà ká tètè mú iṣẹ́ wa lókùnkúndùn láàárọ̀ níyì. Nínú ìwé ìròyìn Daily Trust ní máa fi ṣèdè láàárọ̀ Níbi tí wọ́n sọ pé àwọn agbésùmọ̀mí máa ṣe ìkọlù sí ààfin ọba emir kan lápá àríwá ilẹ̀ wa. Bá a ti mọ̀ wípé ọba là ń jẹ ní ilẹ̀ Yorùbá, emir ni wọ́n ń jẹ ní apá àríwá tí ń ṣe ilẹ̀ Haúsá. Ẹ̀já tẹkọ̀ létí débẹ̀. Àwọn agbésùmọ̀mí, àwọn alọ́kólóhunkígbe ajínigbé agbébọn lọ́jọ́rú Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ni wọ́n sọ pé wọ́n máa ṣe ìkọlù sí ààfin emir ti Zurmi tó jẹ́ Alhaji Bello Muhammed Bunu, tí wọ́n sì gbìyànjú láti wọnú ààfin ọ̀hún, tí wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn mẹ́ta, tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbé nínú ìlú ọ̀hún náà. Wọ́n ní àwọn agbésùmọ̀mí ọ̀hún náà ni wọ́n máa ṣe ìkọlù sí agbègbè ọ̀hún náà níbi nǹkan bíi aago 10 àṣálẹ́ ọjọ́rú Wednesday ọ̀hún. Nígbà tí wọ́n ní wọ́n ṣe ìkọlù sí ààfin ọba ọ̀hún náà, wọ́n ní wọ́n fi ẹ̀kọ́ náà dé ilé ẹni tó ti fìgbà kan jẹ́ alákòóso fún ìpínlẹ̀ Nasarawa lábẹ́ ìṣàkóso àwọn ológun tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, yún ajagun fẹ̀yìntì Bala Muhammed Mande. Òun náà ni wọ́n tún ṣe ìkọlù sí. Wọ́n ní Mande náà tó ti fìgbà kan jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò agbègbè lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ ìṣèjọba Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà tó wà lórí ààrẹ. Wọ́n ní àsìkò tí wọ́n ṣe ìkọlù sí ààfin ọba yìí, òun náà ni ọba Búnú yìí ló wà nínú ààfin tí wọ́n sì ń gbìyànjú àti wọlé síbẹ̀. Ní agbègbè òun náà ni wọ́n sọ pé wọ́n bá àwọn òpó onírin eléyìí tí wọ́n máa ń gbé afẹ́fẹ́ sátáláìtì fún àwọn tí ojú òpó ìkànnì ìbánisọ̀rọ̀ yẹn GSM tí wọ́n fi bàjẹ́. Kódà wọ́n ní wọ́n ba ẹ̀rọ amúnáwá méjì wọ́n bàjẹ́ o. Gẹ́gẹ́ bí ẹni tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní ìṣẹ̀lẹ̀ òun náà tó ṣojú rẹ̀, ó nígbà táwọn agbésùmọ̀mí òun náà dé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkankíkan tí wọ́n ń gbìyànjú láti wọ inú ààfin ọba òun náà, pé lọ́pẹ́lọpẹ́ wípé ẹnu géètì àbáwọlé ààfin ọba òun ó wà ní títìpa, tí kì bá ń ṣe pé ó wà ní títìpa ni wọn yóò bá ti náǹfààní láti wọnú ààfin ọba òun náà. Wọ́n ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni wọ́n ti gbìyànjú tẹ́lẹ̀ láti gbé ọba ọ̀hún. Nígbà tí ọba ọ̀hún náà rí wípé wọ́n ń lépa ẹ̀mí òun ní ọ̀nà pápábọ́ra ni wọ́n dọ́ bí ọgbọ́n tí wọ́n gbé lọ sí Gùsàú tó jẹ́ olúlu ìpínlẹ̀ ọ̀hún náà. Lẹ́yìn ìgbà bí ọjọ́ mélòó kan tí kábíyèsí yìí padà ni wọ́n tún ta wọ́n lólobó. Bí kábíyèsí yìí ṣe padà ni wọ́n tún ti wá láti lè gbé kábíyèsí tàbí láti gbẹ̀mí lẹ́nu rẹ̀. Òun ló dàbẹ́ ní wípé bígbà tí ikú ò bá máa léèyàn kiri, ọ̀nà máyẹ̀ kíkú kó lé wa kiri ní báyìí o. Àwọn agbésùnmọ̀mí ṣèkọlù sí ààfin ọba kan ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ pé orí ló kó yọ. Tó bá yẹ pé wọ́n náǹfààní àti wọlé ni àwọn bá gbé kábíyèsí lọ tàdétàdé lórí, ṣùgbọ́n wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn mẹ́ta tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé ní agbègbè ọ̀hún náà. Bí ó kúrò nínú ìwé ìròyìn Daily Trust, àwọn ìgbìmọ̀ nínú ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ṣàkóso àjọ tó ń ṣàmójútó àti àbójúwò àjọ tó ń rí sí ìrìnnà lọ sí ilẹ̀ mímọ́ Hajj lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yan àjọ NAHCON. Àwọn ìgbìmọ̀ aṣojú ṣòfin ọ̀hún náà ti máa pé ó ti pe àjọ NAHCON wípé kí wọ́n jáde wá gbangba, kí wọ́n wá bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj ọ̀hún náà o. Àwọn ìgbìmọ̀ yìí náà ni wọ́n sọ pé látàrí bí a ṣe ń palẹ̀ mọ́ lọ sí ìrìn àjò sílẹ̀ mímọ́ Hajj yìí ti tọdún 2024, wọ́n tó láti wá jáde wá báyìí láti lè jẹ́ kí gbogbo àwọn aráàlú àtọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n mọ bí àwọn kan bó ṣe lọ àti bó ṣe ń dúró sí lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka yìí. Ẹni tó jẹ́ alága àwọn ìgbìmọ̀ ọ̀hún náà yan aṣòfin Jàráfù Mohammed, òun náà ló sọ eléyìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ àná yìí. Níbẹ̀ ló ti rọ gbogbo àwọn ìgbìmọ̀ ọ̀hún náà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà làwọn ti gba oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n ti fi tako àwọn àjọ yìí láti ọwọ́ wọn lọ́tún àti ló sì pé àwọn wá pe àjọ yìí kí wọ́n jáde wá, kí wọ́n wá wẹ ara wọn mọ́, kí wọ́n wá wẹ̀ kọ́ yán kọ̀ọ̀kan. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ pé ó dàbí ìnilára fún wọn láti lè san owó ẹ̀yìn tó máa fi balance rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti ń san owó kan àti àwọn ìpèníjà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan àti látàrí ìgbéǹdèké ọjọ́ tí wọ́n fi sí pẹ̀lú àwọn owó tí wọ́n fi kún pẹ̀lú àwọn owó kéékèèké kan tí wọ́n sọ pé wọ́n yóò padà máa san. Gbogbo ẹ̀ pátá ni wọ́n ní ẹ jáde o, ẹ wá sọ̀rọ̀ kó tó di wípé ọmọ Nàìjíríà wọ́n wọ yín tuurutu, wọ́n ti ń fi ẹjọ́ yín sùn báyìí o. Òun náà ni àwa náà ṣe ń pè yín kẹwàá rojú ẹnu yín, nítorí pé àgbẹ̀jọ ẹnìkan dá àgbòṣìkà káwọn ọba máa di àgbòṣìkà. Òun náà ni àwọn ṣe ń pè wọ́n kí àwọn náà kí wọ́n wá rojọ́ tẹnu wọn. Ìwé ìròyìn Punch ló máa gbé jáde láàárọ̀ ni pé èèyàn ò gbọ́dọ̀ ṣàìsàn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Bó o bá ilé ṣàìsàn pẹ́rẹ́, on your own ni.
Àìsàn tó tẹ̀ tún wá jẹ́ wípé kárí ilé aṣọ ní ṣúgà ní àìsàn ibà tó yẹ pé tá a bá ti lọ rògùn bóyá bíi múrí márùn-ún, Better Life bá ti lò yóò ti lọ. Irú àwọn oògùn bẹ́ẹ̀ kò sí mọ́ o, wípé ó ti gbé wọn sókè sí i. Kéèyàn ó ṣàìsàn gidi gan lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìsinyìí, owó ńlá ni. Ìwé ìròyìn Punch ní ògbé wa débẹ̀ láàárọ̀ òní yìí. Bí wọ́n ṣe ń sàmì sí àyájọ́ ọjọ́ ibà lágbàáyé, òun náà ni wọ́n sọ pé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, bí orílẹ̀‐èdè Nàìjíríà náà ṣe darapọ̀ mọ́ wọn tí wọ́n sàmì sí lọ́jọ́bọ̀ Tọ́ọ̀sì àná náà ni wọ́n sọ wípé àwọn oògùn tí wọ́n fi ń wo àìsàn ibà ní orílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni ó mà ti gbé wọn sókè sí o pẹ̀lú ìdá 23 níye. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n ń gbìyànjú láti lè kó ipa tiwọn náà. Wọ́n wá ṣe àgbéyẹ̀wò yẹn láàrin oṣù kọkànlá ọdún tó kọjá sí oṣù kẹrin tá a wà nínú rẹ̀ yìí ọdún yìí, wípé nígbà tí àwọn gbé yẹ̀wò bí owó àwọn oògùn yìí bó ṣe gbé wọn sókè sí náà ló tó ìdá 23 níye. Wọn ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ń sàmì, ni wọ́n ń gbìyànjú ipa tiwọn bí wọ́n ṣe ń sàmì sí ayẹyẹ ọjọ́ ibà lágbàáyé ní ọjọ́ 25 oṣù tá a wà nínú rẹ̀ yìí tí ń ṣe àná òde òní yìí náà ni wọ́n sọ. Nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n gbìyànjú àti bá àwọn èèyàn sọ̀rọ̀, ìkan nínú àwọn tó jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ tí wọ́n bá sọ̀rọ̀ yìí tí orúkọ rẹ̀ jẹ́ Aminu Yusuf, òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé wo oògùn téèyàn tẹ́ ń lò láti lè fi wo àrùn ibà tí wọ́n pè ní anti-malaria wípé kò ṣeé kọlù, àfi kíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbìyànjú kí wọ́n bá wọn ní ọwọ́ sí àti pé kí wọ́n bá wọn bójú tó láti lè já owó náà wálẹ̀. Wọ́n tún bá ẹlòmíì sọ̀rọ̀, ìyún ọ̀gbẹ́ni Akin Òjó, ó ní ẹwọ́ ẹ má jẹ́ kémi ó parọ́ fún yín o, èmi ti padà sí tewétegbò, àgúnmọ̀ àti àwọn àgbòbà lèmi dẹ̀ ń lò báyìí o. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́dún 2023 yan dókítà Ọ̀sàgì Ehanare, òun náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bí wọ́n ṣe ṣe àkọọ́lẹ̀ rẹ̀ wípé àwọn èèyàn tó tó 55 mílíọ̀nù èèyàn ni ó ní àrùn ibà ní ọdún náà lọ́hùn-ún, tó sì jẹ́ wípé 90,000 nínú àwọn mílíọ̀nù 65 òun náà ni àìsàn ibà ló gbẹ̀mí lẹ́nu ẹ̀ lọ́dún tó kọjá o, tí oògùn tí wọ́n tó báyìí. Lágbára ṣe Èdùmàrè, àní ṣàìsàn lágbára Ọlọ́run. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ní àwọn ìpinnu tó máa lé tó máa tíìkì gidi gan lòun fẹ́ máa gbé báyìí o lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́, kì í ṣọ̀rọ̀ ìjọba ológun. Nínú ìwé ìròyìn The Nation, òun náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ló sọ wípé àwọn ìpinnu kọ̀ọ̀kan tó jẹ́ wípé ó máa padà wá já sọ́pẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà tó wá jẹ́ wípé ó ṣeé ṣe kó nira, òun lòun máa padà wá gbé báyìí o. Òun ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ń sọ̀rọ̀ yìí níbi ìjókòó àpérò sọ tó ní ṣe pẹ̀lú okòòwò àti iṣẹ́ ṣíṣe ní orílẹ̀-èdè Netherlands, níbi tí ó ti ń nípàdé pẹ̀lú àwọn tó jẹ́ bí olórí olórí, pàápàá jùlọ ẹni tó léwájú àwọn tó jẹ́ olórí alákòóso ní ti Dutch yẹn ti orílẹ̀-èdè Netherlands, Mark Rutte. Níbẹ̀ náà ni ó ti ń sọ̀rọ̀ yìí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà ló ṣáájú àwọn ikọ̀ tó orílẹ̀-èdè Nàìjíríà lọ síbi ìpàdé ọ̀hún ti tàn wọn orílẹ̀-èdè Yúróòpù. Níbẹ̀ ló ti ń sọ lẹ́yìn ìpàdé ọ̀hún náà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdókòwò eléyìí tó fẹ́ tó 250 mílíọ̀nù dọ́là òun náà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń bójú wò láàrin ọ̀sẹ̀ mélòó kan sí ibi tí a wà yìí. Àtẹ̀jáde náà ló ń jáde látọwọ́ ẹni tó jẹ́ tó ń polongo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yẹn Àjúrì Ngelale, ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pinnu nínú ọkàn rẹ̀ pé òun ṣetán láti jẹ́ adarí rere fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, wípé níwọ̀nba àsìkò tóun nìyí, wípé àwọn ìpinnu tóun máa gbé, àwọn ìpinnu tó jẹ́ pé yóò gbé orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ìpele ńlá àti ìpele tó tóbi àti ibi tí ó máa jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tó ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó nítumọ̀ kó sì fẹ́jú kó kẹnu dáadáa. Òun náà ni ààrẹ ló sọ eléyìí níbi ìpàdé tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Netherlands. Eléyìí jẹ́ gẹ́gẹ́ bí ìjábọ̀ tí a mú bọ̀ fún yín o lórí ọ̀rọ̀ tí ààrẹ sọ nígbà tó kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní omi yalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù, kò wá ya ṣọ́ọ̀bù mọ́ báyìí, omi yalé ọ̀gbàrá ya prison báyìí ni o. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àṣálẹ́ ọjọ́rú Wednesday ní ìpínlẹ̀ Niger ní agbègbè Suleja ní àgọ́ ọgbà àtúnwàṣe tó wà níbẹ̀, eléyìí tó fi mú àwọn èèyàn Àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n tó 199 níye tí wọ́n fi na pápá bora, tí wọ́n fi rí gẹ́gẹ́ bí àǹfààní fún wọn láti na pápá bora. Ẹ̀ wá gbọ́, wọ́n ní wọ́n ti mú 14, wọ́n ti mú wọn nínú wọn, ó kù 95 níye eléyìí tí wọ́n wá báyìí. Eléyìí náà ló ń jáde látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú eléyìí, ìyún Àdámù Musa. Òun náà ló ń ṣiṣọ́ lójú eléyìí. Nígbà tí ó ń ṣiṣọ́ lójú ẹ̀ ló ń ṣàlàyé pé látàrí ohun tó ṣẹlẹ̀ yìí o, ìgbésẹ̀ táwọn náà ń gbèrè nígbà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ti fún wọn wípé àfi dọ́dọ́gbọ̀n kí wọ́n lọ wá gbogbo àwọn ẹlẹ́wọ̀n wọ̀nyí kí wọ́n sì dá wọn padà. Ó ní àwọn tí látìgbà náà lọ́wọ́ ti ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá àti ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo láti lè rí wípé ọwọ́ bá gbogbo àwọn ẹlẹ́wọ̀n yìí, wọ́n sì padà sí ibi tí wọ́n tọ́jú wọn sí. Ọ̀rọ̀ náà ló jáde ní àárọ̀ níyì nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì. Bákan náà, lánàá òde òní yìí ni ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ṣe àbẹ̀wò síbi tí ìkọlù ọ̀hún náà tó ti ṣẹlẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ti ń sọ wípé àsìkò rèé lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè ṣe àwọn àtúntò àti àtúnyẹ gbogbo àwọn ọgbà àtúnwàṣe tó tó 240 níye tó wà ní orílẹ̀‐èdè wa Nàìjíríà, láti lè rí wípé ohun gbogbo ó wà ní bó ti jẹ́ kí ó máa wà ní orílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ n tún tẹkọ̀ létí kúrò níbẹ̀. Kì í ṣe tuntun mọ́ o wípé ọ̀pọ̀lọpọ̀ èrò ló ti ń wà ní ilé epo báyìí lórí wípé wọ́n fẹ́ ra epo pẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbọ́ wípé ó fẹ́ wọ́n, àgbọ́ wípé nǹkan kan ṣẹlẹ̀, NNPC ò sọ̀rọ̀. Ní báyìí, NNPC ti sọ̀rọ̀ o lórí bí epo bó ṣe dàwátì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ní gẹ́gẹ́ bí Olúfẹ́mi Súnẹ̀yẹ tó ń ṣojú NNPC òun náà bó ṣe sọ̀rọ̀, ó ní bí ọ̀pọ̀lọpọ̀ èrò ṣe kún síbáṣíbá sí ilé epo láwọn àgbègbè kan bí Àbújá, Nasarawa, Niger, pàápàá jùlọ láwọn ìpínlẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn táwa wà yẹn, wọ́n ní ohun tó fà á gangan gangan òun náà ni wípé àwọn ọlọ́kọ̀ àjàgbéjò tí wọ́n ń gbé epo kiri wọ́n kọ̀ ni wọ́n wá o wá kó epo. Ohun tó fà á nìyẹn o, kì í ṣe wípé bóyá epo fẹ́ wọ́n tàbí kò sépo ńlẹ̀. Ẹ̀ wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lánàá ọjọ́bọ̀ Thursday, nígbà tí àwọn kan tí wọ́n ṣèpàdé pẹ̀lú NNPC yẹn, àwọn ẹgbẹ́ tí wọ́n dá dúró tí wọ́n tún epo tà, tí wọ́n ṣèpàdé yìí pẹ̀lú NNPC náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé eléyìí wípé látìgbà tí epo òun náà tí wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ òun náà lélẹ́yìí ò tá ò bá sì gbàgbé, látìgbà tí epo ti di àfẹ́ tá a rí lọ́pọ̀ yanturu, owó làwọn ilé epo kan ni wọ́n ti sọ jálé epo kan di ₦700. Ó ní tá a bá wò ó wípé NNPC wọ́n yówó epo tí wọ́n padà, ó sì wà ní bó ṣe jẹ́ kó wà tí ìjọba àpapọ̀ sọ pé kí àwọn máa ta epo. Ó ní ibẹ̀ gangan òun náà lẹ́ẹ̀tì rí wípé kò sóhun tó ṣẹlẹ̀ o. Ẹ̀bí ohun tó ṣẹlẹ̀ yìí gangan gangan, logistic ni wọ́n pè ó. Wọ́n dá wọ́n ní àwọn tó jẹ́ kí wọ́n wá mọ́ képo, wọn ò képo rárá rárá o. Kódà wọ́n bí léèrè wípé ẹ̀ṣẹ́ kì í ṣe wípé bóyá kò sépo mọ́ lágbàá. Ẹni bẹ́ẹ̀ náà ló ti ṣàlàyé fún pé epo wà lágbàá. Ó ní pàápàá jùlọ agbègbè Súlèjà tó jẹ́ pé wọ́n ní képo wá sí ìlú Àbújá, wípé àwọn ò rí àwọn ọlọ́kọ̀ tí ó máa ń képo. Eléyìí jẹ́ ọ̀rọ̀ tí NNPC tó sọ o lórí bí pẹtiró bó ti di àfẹ́ẹ̀rí tó jẹ́ pé wọ́n bá díẹ̀ náà ni à ń rí ní àwọn agbègbè wa. Bóyá ńgbà tí wọ́n ti wá sọ báyìí, àwọn èèyàn ti wá mọ ibi tí wọ́n máa dojú kọ. Àmọ̀dí tó fà á tí àwọn tí ń wakọ̀ yìí tí wọ́n lọ kó epo ọ̀hún náà. Àmọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ibi ọ̀rọ̀ bá máa tún máa dé sí, a máa tún tẹ̀síwájú lórí rẹ̀ tá a máa fún yín ní àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú eléyìí náà. Ẹ jẹ́ ń tún tẹ̀ síwájú o nínú ìwé ìròyìn Punch náà bákan náà ní o ní ìpínlẹ̀ Ondo òun náà mo ti gbé mú eléyìí wá o. Ganduje, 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 ẹni tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC ló mà ti sọ wípé, ló sọ lọ́jọ́bọ̀ Thursday nígbà táwọn èèyàn ń fi ẹ̀dùnnú hàn, ló sọ ò Fún gbogbo àwọn tó ń fẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ìdìbò abẹ́lé sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo tó wáyé lọ́jọ́ Sátidé Àbámẹ́ta ló ti ní ẹ fọwọ́wọ́nú, ẹ fi yèdénú o, ẹ lọ fọkàn yín balẹ̀ lórí ọ̀rọ̀ Lucky Ayédàtiwa o, wípé ẹ jẹ́ ká rárá gbà fún ẹjẹ́ àfilẹ̀ fún bẹ́ẹ̀ bó ṣe wà, wípé òun ló jáwé olúborí o. Àwọn tí wọ́n ń fi ẹ̀rúnú hàn tínú ń bí wọn ni wọ́n ní wọ́n wà nínú ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì bíi ọkọ̀ akérò mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n máa fi tẹkọ̀ létí láti ìpínlẹ̀ Ondo lọ sílùú Àbújá. Ńgbọ́ délùú Àbújá tààràtà ó di iwájú olú ilé ẹgbẹ́ òṣèlú APC tó wà níbẹ̀. Níbẹ̀ ni wọ́n ti ń pariwo àwo ò ní gbà o, àwo ò ní gbà, àfi kẹ́ ẹ tún ètò òdìbò ilé ìtẹ̀sẹ̀ lábẹ́lé, àfi kẹ́ ẹ tún ṣe nínú ẹgbẹ́ òṣèlú APC. Kódà wọ́n ń pariwo àlùtà kọ̀tínúà, àlùtà fìtórí àsáàtà lóríṣiríṣi ni wọ́n ń pariwo, nítorí pé àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC náà ni wọ́n tẹkọ̀ létí o. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé Lucky Ayédàtiwa tẹ̀ náà òun ló wọlé yìí, wípé kọ̀lọ̀fín kan ó náwó nínú rẹ̀. Tá ò bá sì gbàgbé, lọ́jọ́ Sátidé Àbámẹ́ta tó kọjá òun náà ni wọ́n ṣe ètò ìdìbò ní abẹ́lé nínú ẹgbẹ́ òṣèlú APC tí ẹni tó jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ tí ń ṣàkóso ètò ìdìbò náà tó sì jẹ́ gómìnà ìpínlẹ̀ Kogi, ìyẹn gómìnà Usman Ododo, ló kéde Lucky Ayédàtiwa láàrin ọ̀sẹ̀ tá a wà wípé òun ló jáwé olúborí láàrin àwọn 16 eléyìí tí wọ́n jọ ń díje dupò sí ipò gómìnà òun náà láti gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC òun náà dúró. Abdullahi Ganduje tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC òun náà ti wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ jẹ́ kí a fọwọ́ wẹwọ́ ká mú sùúrù lórí ọ̀rọ̀ yìí, àti wípé ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀ ẹ̀já gbà fún Lucky Ayédàtiwa kó ṣe àsìkò yìí kó lọ díje dupò òun náà o. Ìyẹn jẹ́ bí ọ̀rọ̀ gbédé dúró sí báyìí o. Wọ́n ti tẹkọ̀ létí lọ sílùú Àbújá. Nínú ìwé ìròyìn Punch náà ni ó gbé yẹn jáde báyìí. Nínú ẹ̀ka òtò òṣèlú òun náà ni màá tún mẹ́lẹ̀ yìí tí màá lè fi káàdì ẹ̀ lápá bí báyìí kó tó di wípé àfàkọ́tìnì ọ̀hún ní àárọ̀ òní yìí. Ní ìpínlẹ̀ Ondo náà, kó má dàbí wípé à ń mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC àmútẹ ẹgbẹ́ òṣèlú PDP wá ní ìpalẹ̀mọ́ sílẹ̀ fún ètò ìdìbò gómìnà tí ó wáyé ní ọjọ́ 16 oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí ní ìpínlẹ̀ Ondo. Ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ondo rí, ìyẹn tó jẹ́ igbákejì gómìnà olóògbé Rotimi Akeredolu àkọ́kọ́ kó tó di wípé Lucky Ayédàtiwa orí padà pé òun náà débẹ̀, ìyẹn Agboola Àjàyí, inú ẹgbẹ́ òṣèlú PDP ló wà. Òun náà wà nínú àwọn méje tí wọ́n ń díje dupò sí ipò gómìnà òun náà láti gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC PDP náà dúró láti lè díje dupò sí ipò gómìnà. Wọ́n ṣe ètò ìdìbò abẹ́lé lánàá òde òní yìí lọ́jọ́bọ̀ Thursday nílùú Àkúrẹ́ ní gbọ̀ngàn event center ilé tí wọ́n ń pè ní Cultural Event Center Dìdòmè tó wà nílùú Àkúrẹ́. Òun náà ni wọ́n sọ pé wọ́n ṣe ètò ìdìbò yìí o. Wọ́n ti wá kéde wípé Agboola Àjàyí òun ló máa jáwé olúborí o, táwọn mẹ́fà tó kù tí wọ́n fìdí rẹmi. Nínú ọ̀rọ̀ ìkíni rẹ̀ ló gbóṣùbà káre fún àwọn tí wọ́n ń ṣe àkóso ètò ìdìbò abẹ́lé ní ìpínlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà ní ìpínlẹ̀ Ondo pé a iṣẹ́ takuntakun òun náà ni wọ́n ṣe tí ètò ìdìbò ọ̀hún náà tó sì lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ tí ó sì ní kọlu nǹkan kankan nínú bó ti ń wù kò mọ̀. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ wo lásìkò yìí kò sẹ́nìkan tó jáwé olúborí, bẹ́ẹ̀ ni kò sì sẹ́nìkan tó fìdí rẹmi, nítorí pé gbogbo wa báyìí òun náà ni ẹni iwájú tó jáwé olúborí. Ó ti wá kéde nínú ọ̀rọ̀ rẹ̀ níbi tó ti ń ṣèlérí wípé àsìkò rèé fún ẹgbẹ́ òṣèlú PDP láti padà sí ipò gómìnà nínú ìpínlẹ̀ Ondo ọ̀hún, wípé ẹgbẹ́ òṣèlú PDP ló máa jáwé olúborí. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí Agboola Àjàyí tó sọ lẹ́yìn tó jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà, gẹ́gẹ́ bí ẹni tó máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP láti díje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo ọ̀hún náà. Ìyẹn jẹ́ bí ọ̀rọ̀ tí àmúwá. Ìyẹn ní ìròyìn tá a máa fi káàdì rẹ̀ nílẹ̀ ní àárọ̀ òní yìí. Tó bá tún dọ̀là, á tún máa pàdé lórí àkọ́sọ ètò Ojúmọ́ Aláyọ̀. Títí dìgbà náà, ẹ má gbàgbé láti máa bá wa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ kó délé, kẹ́ jẹ́ kó dóko. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ méjì lẹ́kàn lórúkọ bàbá tóbi lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kíni mí màjọ méje ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì yàn. Títí dìgbà náà, láyọ̀ láyọ̀ làwọn máa pàdé. Ó dàbọ̀.
TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.